Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀dẹ̀ ọdún bí bóò ló ti rí lọ́dọ̀ ti yín o, torí pé lọ́dọ̀ tí wá ń bí tó àdúpẹ́ fọlọ́run Elédùà ọba òkè, àdúpẹ́ pé gbogbo ẹ̀ ṣe jọ́mjọ́m lọ́dọ̀ tí wá ń bí. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jájọ jẹ̀gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòní tí a mú wá sí ojú ìwòran wa. Ọ̀rọ̀ tó ń lọ tòní, ìbéèrè tá à ń béèrè látijọ́ yìí, ohun tá à ń pèpè fún látọjọ́ yìí, lórí ọ̀rọ̀ tó ń lọ tòní náà ló dá lé o, nítorí pé ìdùnnú ló jẹ́ fèmí, ṣùgbọ́n á jẹ́ bànújẹ́ fún àwọn kan, àwọn tó jẹ́ pé inú wọn ò dùn kí nǹkan kan ṣẹlẹ̀ sí Fúlàní, àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí Fúlàní, àwọn tí wọ́n fẹ́ kí ìyà máa jẹ ọmọ Yorùbá. Inú wọn á dùn gidi tààrà wípé lónìí o, tàbí inú wọn á bàjẹ́ wípé lónìí aburú tó ṣẹlẹ̀ sí Gumi. Kí ni tó ṣẹlẹ̀? Ni pé gbogbo ìgbà táwa ń pariwo pé kíjọba kí wọ́n gbé Gumi, kíjọba gbé Gumi, àwọn èèyàn rò péré ni. To buttress my point and to support what I was saying, ṣàdédé ni mo rí tí àwọn kan jáde ní àná tá a dẹ̀ fi léde, tí wọ́n sọ pé àwọn fún government wa ní gbèdéke iye ọjọ́ báyìí, bóyá ọjọ́ 7 àbí 72 hours, wípé kí government wa kí wọ́n fi gbé Gumi. Ó wá jẹ́ dùnnú fún mi lónìí láti sọ fún wa pé bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, Gumi wà ní ọ̀dọ̀ DSS tó ti wá, tó ti pè fún wàá ro tẹnu ẹ̀, tó ti rò, tó ti gbé fún wàá ro tẹnu ẹ̀. Federal government, Gumi has been invited for questioning over comments on bandit activities. Ṣé gbọ́ title yẹn? Federal government, Gumi has been invited for questioning over comments on bandit activities. The federal government says Ahmad Gumi, the Kaduna-based Islamic cleric, has been invited for questioning over his comments on the activities of bandits in the country. Muhammad Idris, Minister of Information and Orientation, spoke on Monday while addressing journalists at the State House, Abuja. In recent years, Gumi has gained prominence for his comments on the activities of bandits. He has been pictured with some bandits on many occasions. The cleric reportedly offered to dialogue with bandits who abducted students from the government secondary and LEA primary school in the Kuriga community under Chikun local government in Kaduna. The bandits attacked the community on March 7 And took away 137 school children and a teacher. On Sunday, Uba Sani, the governor of Kaduna, announced the release of the school children. The minister said the federal government did not pay ransom to secure the release of the Kuriga school children, adding there is a zero tolerance policy towards negotiating with bandits. Gumi also accused the federal government of framing up its enemy by tagging them as terrorist financiers in his reactions to the identities of 15 entities released by the Nigerian Financial Intelligence Unit for alleged terrorism. Some groups have also called on security agency to arrest Gumi over what they describe as the cleric's alleged ties with terrorist group. Speaking on the development, the information minister said the security agencies will do their work if they feel that the statements made by Gumi are reckless. The government will stop at nothing to get any kind of information that is required to solve our problems. The security agencies are up and doing, Idris said. Sheikh Gumi and any other individual are not above the law. Beautiful. Beautiful. If he has suggestions that are good enough and that are conceived enough for the security, that are constructive enough for the security agencies to take, they will take it. But if they think that he is also making some statements that appear to be reckless, he will also be reprimanded. Therefore, there is nobody above the law. Let me put it here, and I am aware that he has also been a guest of security agencies to answer questions. When you make remarks, especially those that border on our national security, it is incumbent on our national security to think further, and they are doing just that. No one is above the law. Ṣé ẹ ti gbọ́ báyìí? Ọwọ́ ti padà tó Gumi, ó ti ń fèsì òfin. Àwọn statement pé no one is above the law yẹn, even Gumi, statement tó dùn mọ́ mi tààràtààrà ni wípé kò sẹ́nikẹ́ni tó kọjá òfin lábẹ́ òfin Nàìjíríà. Ẹnikẹ́ni tó bá ṣẹ̀, ó di dandan, ìka tó bá ṣẹ̀ lọ́ba ń gé. Tá a bá wo tútí Gumi ti pa ní Nàìjíríà láti 2014, láti 2015 tí Buhari ti jẹ president ní Gumi náà ti wọ limelight, ló ti dẹni táyé mọ̀, nítorí pé ó mọ̀ ń pa báwọn Boko, àwọn Fúlàní ajínigbé bí wọ́n ṣe wọ Nàìjíríà, kò ṣẹ̀yìn tiẹ̀ náà wà nù wọn. Kódà gbogbo owó táwọn aráabí yẹn ń gbà gan, mi ò fẹ́ sọ pé Gumi ò mọ̀ ń pa bọ́ ṣe jọ ń pè. Mi ò fẹ́ lè fi gbogbo ẹnu sọ pé Gumi ò mọ̀ bọ́ ṣe jọ ń pín, pé bóyá wọn kì í ṣe pé wọ́n jọ ń pín pẹ̀lú Gumi ni, torí òun ní solicitor wọn. Ó kù nǹkan kan tá a fẹ́ kẹ́ ẹ ṣe, government. Ó kù Miyetti Allah. Tẹ́ bá bá wa proscribe Miyetti Allah náà, ìgbà yẹn mo mọ̀ pé omi àlàáfíà ilẹ̀ Yorùbá àti Nàìjíríà lápapọ̀ ó ti ń tòrò. Ìgbà yẹn mo tó mọ̀ pé omi àlàáfíà ó ti ń tòrò nílùú yìí. Gumi ṣẹ̀ máa wá mọ̀ sí ni wípé òun ò ju òfin lọ. Ó ṣẹ̀ máa wá mọ̀ sí ni pé orí ti yí, ìlú ti change. Ó ṣẹ̀ máa wá mọ̀ sí ni wípé ìjọba ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ìjọba ti tẹ́lẹ̀, àwọn ara wọn ni ìkàndú ànàdù, àìmọye tó ṣe tó ṣe gbé ànígbà kan. Gumi kó àwọn ẹ̀sìn yìí wọ̀ gbòòrò, tọ́jọ́ jókòó, tó jókòó sáàrin wọn báyìí. Aka míì sìn pé there are pictures tó jókòó tí wọn ó jókòó láàrin wọn báyìí, ẹnìkan wà lẹ́yìn ẹ̀ bí ADC.
Tíyẹn gbébọn dání, gbogbo wọn ni wọ́n wé tọ̀bá mójú káyé bá máa rojú wọn. Níbo ni Gumi ti ń rí wọn? Báwo ló ṣe mọ ibi tán wà? Kí ló dé òun tó mọ ibi tán wà? Ẹ bá gbé picture ẹ ṣe ẹ rí? Ẹ wò láàrin wọn, tìbọntìbọn ni o làwọn yẹn kó mọ́ra o. Eléyìí tó wà lẹ́yìn yẹn tiẹ̀ kọ́ ta àbọ̀n sọ́rùn rẹpẹtẹ ni, bí ẹni pé wà lójú ogun. Ní tó wá ń yà mí lẹ́nu ni pé intẹ́ẹ̀rì lọ́rùn àwọn ará bíi camouflage àwọn army wa ni. Ṣé Gumi ò mọ̀ pa bí aṣọ yẹn ṣe dọ́rùn wọn? Camouflage àwọn army wa ló máa wà lọ́rùn wọn. Rírí wọn kódà títí mọ́ boot àwọn army ni wọ́n ń kó fún wọn. Kò sí nǹkan méjì, nítorí pé àwọn ẹni tá à ń sọ yìí, ìjọba tó lọ gbà wọ́n láàyè gan, wọ́n fẹ́ fùrọ̀ gan láyè ìjọba tó lọ yìí. Ó lè débi pé àwọn kan nù wọ́n sọ pé àwọn ti ju ẹnu àwàálẹ̀, àwọn ò já mọ́. Wọ́n pè wọ́n ní repentant Boko Haram. Ohun tó wá dùn mí ni pé tó ti yà mí lẹ́nu, bí plan work ni o, pé kálámí lè wà náà uniform wa ni o, bí deliberate action ni o, bí unknowingly ni wọ́n fi ṣe wọ́n bẹ́ẹ̀ ni o, I cannot say. Wọ́n ṣe lakọ̀ déédéé rí i pé virtually almost every uniform tó wà ní Nàìjíríà òun ni wọ́n kó àwọn ará bíi sí. Wọ́n kó wọn sí Air Force, wọ́n kó wọn sí Army, wọ́n kó wọn sí Navy, wọ́n kó wọn sí police. Àìmọye wọn la rí inú custom, àìmọye wọn. Fídíò kan tiẹ̀ jáde inú custom, tọ́gà custom kan di sọ báyìí pé òun kó rice fún wọn, rice táwọn ti seize lọ́wọ́ àwọn èèyàn rẹ̀, lọ́wọ́ àwọn aráàlú tí wọ́n struggle láti make owó wọn. Rice tán seize lọ́wọ́ wọn. Ọ̀gá custom yẹn ni ẹ torí pé wọ́n fẹ́ kidnap òun àtàwọn ọmọlẹ́yìn òun, rice yẹn làwọn wá fi rescue ara àwọn tí ò ṣe é gbọ́ sí ti wọ́n kó rice fún wọn. Mo ní fídíò yẹn ń bí máa yẹn fẹnu ara ẹ̀ sọ. Wọ́n interview ọ̀gá àwọn army yẹn, wọ́n interview ẹ̀ báyìí, ó dẹ̀ fẹnu ara ẹ̀ sọ pé ẹ lóòótọ́ làwọn kó rice fún wọn. Wọ́n interview dẹ̀ sọ bẹ́ẹ̀. So kò sí inú iṣẹ́ uniform tí wọn ò sí tán kò wọ́n sí gbà ẹ̀. Ṣé ẹ ní fídíò yẹn lọ́wọ́? Fídíò yẹn wà bí màá send ẹ̀ sí yín tó bá yà play ẹ̀. Gbogbo ayékáyé làwọn ẹni yìí jẹ́ ńgbà náà, ńgbà ayé Buhari. Olóyè jẹ́ kó máa ń ká mi lára ní gbogbo ìgbà fún Tinubu wípé mistake tí Buhari ṣe, don't commit the same mistake by dialoguing with these people. No, no dialogue with them, because they will hold your government to ransom. I'm telling you, n tó máa ṣẹlẹ̀ nìyẹn. They will hold your government to ransom kó tó mọ tó ṣẹlẹ̀. Ìsìn lójú àwọn náà máa pàṣẹ yìí, ìsìn lójú àwọn náà máa pàṣẹ kẹ́ ẹ̀ tó mọ nǹkan tó ṣẹlẹ̀. So wọ́n kó gbogbo wọn bẹ́yẹn sínú iṣẹ́ uniform wa káàkiri, and kò pẹ́ láṣìírí wọn tú, kò pẹ́ láṣìírí wọn tú. Mo ní fídíò kan lọ́wọ́, bá a bá play ẹ̀ wọ́n á mú mi mọ nǹkan tó dé tí wọ́n fi mú fídíò yẹn. Fídíò yẹn ó fi hàn pé níṣe ni àwọn tí wọ́n kó sínú iṣẹ́ ológun, àwọn tó pera wọn repentant tán láwọn ti repent, àwọn ò ṣe bẹ́ẹ̀ mọ́. Ó lẹ̀ ń wò lábẹ́lẹ̀ ẹ́. Ẹni tẹ́ ń wò yẹn, lára àwọn repentant Boko Haram tán kó sínú iṣẹ́ ológun ni o, lára wọn ni o. Ló wá sọ pé pẹ́pẹ́sẹ́ o, àwọn ti di repentant, àwọn ti repent, wọ́n kó wọn sínú iṣẹ́ ológun. Ọta àbọn ni wọ́n ń tú lára ẹ̀ tẹ́ ń wò yẹn. Ọta àbọn ò ní wọ́n ń tú lára ẹ̀. Ìkejì ẹ̀ tí wọ́n jọ mú wọn, oríṣiríṣi ìbọn nìyẹn. Ó fi nǹkan wé mọ́ra báyìí ni oríṣiríṣi ìbọn wá wọ uniform lé.
Wọ́n ń jí kó ní armoury àwọn army, wọ́n lọ kó fáwọn ẹgbẹ́ wọn, wọ́n dẹ̀ lọ fún àwọn ẹgbẹ́ wọn ní very important intelligent report nípa àwọn military. These guys are still in our military. Irú wọn pọ̀ gan níbẹ̀. Ṣe rí pa ti gbàbó ẹni yẹn sẹ́, wọ́n mú ebi ìtọ́wọ́ tẹ̀ là ń wò yìí, ebi ìtọ́wọ́ tẹ̀ ni. Àìmọye wọn bẹ́ẹ̀, àìmọye wọn bẹ́ẹ̀ tán sì sápamọ́ sínú iṣẹ́ uniform wa, and that is the more reason why tó fi jẹ́ pé ó máa wà very difficult kọ́wọ́ tó tó àwọn ará bíi n tí ò ṣe é gbọ́ sétí. Ó níjọba tó lọ yẹn ṣe. Àwọn èèyàn láwọn repent, ẹ kó wọn sínú iṣẹ́ ológun. Ṣé inú iṣẹ́ ológun ní kàn? Ṣé inú iṣẹ́ security wa ní kàn? You jeopardize our security. Wọ́n jeopardize security wa, wọ́n láwọn ṣe nǹkan yìí. Ṣóṣó yẹ kó rí bẹ́ẹ̀? So with this, àwọn tẹ́rí tó ń tú lára ẹ̀ yẹn, àwọn ọta àbọn ni o lóríṣiríṣi. Ṣe rí ẹ̀rí wọ́n yẹn ń túyọ́. This is what we are saying. Tó ṣẹlẹ̀ gan rèé nínú àwọn ológun wa. And níjọ́ kìíní àná tí Ìgbòho sọ̀rọ̀, táwọn àwọn bàbá wa náà sọ̀rọ̀, àwọn bàbá wa ọba táwọn náà sọ̀rọ̀ ní meeting yẹn, tẹ́ ẹ bá rántí, ẹ rí pé àwọn ọba yẹn sọ pé lóòótọ́ ni wọ́n kó àwọn ológun wá fáwọn ní Èkìtì, pé ṣùgbọ́n kí l'assurance pé gbogbo wọn lára wọn mọ́, pé kí l'assurance pé àwọn repentant ò sí láàrin wọn? Àwọn ni wọ́n máa máa ta intelligence report fáwọn ẹgbẹ́ wọn tó kù tó fẹ́ wá jí àwọn èèyàn gbé. Wọn kì í kọ́ sórí, èèyàn ò lè forí mọ̀ wọ́n. Wọn kì í kọ́ sójú, ẹ lè mọ̀ wọn nípa wíwojú wọn. Ikùn ló wà, àwọn náà mọ tó fẹ́ execute. Irú eléyìí tó ń mú yìí, àsìkò tó ń mú yẹn ṣe ló yẹ kán pa straight, torí pé àìmọye intelligent report ló ti máa leak fáwọn ẹgbẹ́ ẹ̀. So wọnú iṣẹ́ uniform yẹn torí kó lè kó nǹkan jáde ló ṣe ṣe bẹ́ẹ̀. Ó wọnú iṣẹ́ yẹn. And mark you, àwọn tí wọ́n gbà wọ́n sínú gbogbo àwọn iṣẹ́ uniform yẹn, ṣé kìí ṣe pé àwọn gan complacency wà fún wọn? Ṣé kìí ṣe pé àwọn gan lẹ̀dí àpò pọ̀ mọ́ wọn pé ẹja fi yín sínú ẹ̀, ẹ̀ lè ráyè dáadáa láti ráyè wọbẹ̀, ẹ̀ máa gbọ́ intelligence report? Wọn ò sáà ní fẹ́ ṣe meeting pẹ̀lú àwọn tí wọ́n fẹ́ rán lọ sí war front, kán sọ pé wọ́n gbà tó ṣe kì í ṣe pọ́n kọ́ sórí, kọ́ máa sọ pé corporal alágbájá ẹ jáde, sergeant tàbẹ̀dù ẹ bọ́ síta, private kìíní kan ẹ bọ́ wọn ní sọ bẹ́ẹ̀. Wọ́n á kó gbogbo wọn pọ̀ ní tala wá mọ̀ nínú wọn tó fún àwọn tó kù wọn lọ́wọ́? Tala mọ̀ tó jẹ́ pé ṣe ni wọ́n plant wọn sínú iṣẹ́ ológun wa tó ń fún àwọn tó kù lọ́wọ́? Ẹ wo tá a rí inú fídíò yẹn, ṣóbójúmu méjì ni wọ́n. Ẹyọ kan tèmi tí mo rí fídíò, ó ti pẹ́. Fídíò tẹ́ ń wò yìí, láti last year láyé Buhari ni wọ́n ti arrest àwọn ẹni láti last year. Òun ló sì kó gbogbo wọn síbẹ̀. Ṣe rí uniform lára ẹ̀? Ó dì sára gan ni, ó di gbogbo nǹkan yẹn sára gan ni o, ó dì sí gbogbo ara round. Ó yẹ sọ fún mi náà, báwo la ṣe fẹ́ win àwọn eléyìí nígbà tí kìí ṣe pọ́n kọ sórí? Irú àwọn yẹn wá ní Gumi ń gbèjà ló ní kíjọba lọ máa dialogue. Àwọn tó jẹ́ pé wọ́n láwọn àwọn ti repent, ìjọba rò pé òkè òun ti dáríjì, ó yẹ nìṣó iṣẹ́ security kẹ́yìn náà lè wúlò fún wa. Bẹ̀tí tán lọ ṣé bẹ̀ nìkan máa jí armoury, kí wọ́n lọ sí armoury kan lọ máa jí àwọn nǹkan ìjà ogun gbé. So indictment Gumi, ó ti wà long, long, long overdue. Wọ́n ṣe pé yìí, ó ti wà long overdue. Ẹ̀ kàn ti arrest ẹ̀, kàn ti invite ẹ̀ for long. Invite, ẹ jẹ́ ká lo invite.
Bóyá wọ́n invite ẹ̀, bóyá wọ́n arrest ẹ̀, but presently ó ṣáà ti appear lọ́dọ̀ wọn and is still there tó interrogate ẹ̀. Wọ́n wá sọ pé wọ́n máa ṣe investigation. Àwọn nǹkan tó sọ yẹn tó bá affect security ìlú yìí, there is nobody that is above the law. Wọ́n á gbé, wọ́n á make sure pé wọ́n prosecute ẹ̀. Mi rò pé ó yẹ kó máa lọ bó ṣe ń lọ yìí. Oríṣiríṣi ó ní a ti fojú rí. And mark you, àwọn ẹni yìí ṣe rí kíní kan ni mo fẹ́ káwa Yorùbá ṣe. Ẹ jọ̀ọ́, mo ti sọ́rí, máa dẹ̀ tún tún sọ. Afẹ́ akọ̀, a ní ìdíjọba Buhari láti fi gba Yorùbá Nation. A dẹ̀ lè achieve ẹ̀ tí Fúlàní bá lé a ní ìjọba Tinubu rádà ni mo fẹ́ sọ. Tíjọba tí àwọn Fúlàní bá wá lé Tinubu lọ, tí wọ́n padà tó gbàjọba, ó bọ́ lọ́wọ́ wa nu, ó bọ́ lọ́wọ́ Yorùbá Nation. Kò sí tó ń jẹ́ Yorùbá Nation mọ́ nìyẹn o. So we need to protect his government ká lè fi achieve n ta fẹ́ achieve. Ṣe ẹgbẹ́ Rufai ẹgbẹ́rẹ́ tó ń sá kiri? Ṣe ẹgbẹ́rẹ́ tẹ́ Rufai sá kiri? Eré pé kí Fúlàní lè padà síbẹ̀ onírè tó sá kiri. Àwọn National Assembly tí wọ́n reject ministerial post ẹ̀, ṣe rí pé wọ́n parọ́? Wọ́n mọra wọn, wọ́n mọ̀ dáadáa, wọ́n mọ orú èèyàn tẹ́ Rufai jẹ́. Chairman ẹ̀ tó kó gbogbo àwọn ará bí ìwọlé pátápátá. In fact, as a matter of fact, Kaduna náà dé sí nígbà tán kó wọn wọlé. Kaduna ni wọ́n dé sí nígbà tán kó wọn wọlé, torí òun náà fẹ́ jẹ governor. So El-Rufai mọ gbogbo àwọn herdsmen yẹn tí wọn kì í ṣe ti Nàìjíríà tó jẹ́ pọ́n wọlé láti ta. He knows every one of them. Òun gan ló negotiate pẹ̀lú wọn gbà yẹn kó tó wá di pé Goodluck peacefully ó gbéjọba fún Buhari. So ó mọ̀ wọ́n gidi tààrà and he knows what he's doing. Lóye jẹ́ pé gbogbo plan to plan kò ṣe, kò ṣeé ṣe, Ọlọ́run ò jẹ́ kó lè execute ẹ̀. So ó sì wá wò pọ̀ alternative fóun sìn ní kóun di president. He just want Fulani to be there 2027 at all cost. So àwa Yorùbá tí mo kàn ń sọ ni pé mi ò, ẹ má rí mi bí ẹni pé ó tún ti ń kàpé fún Tinubu, rárá rárá, but ẹ jẹ́ kí àwa fúnra wa ká ṣera wa lóṣùṣù ọwọ̀. Ìjọba tó wà ńbẹ̀ yìí, àlà gbọ́dọ̀ gba nǹkan ẹ̀tọ́ wa lọ́wọ́ ìjọba láti àtàrí ìjọba yẹn, látara ìjọba yẹn. We must achieve our aim. Ká protect it judiciously so that Fúlàní ò ní bà plan wa jẹ́, Fúlàní ò ní gbàjọba yẹn lọ́wọ́ ẹ̀, ká má tún padà sẹ́sẹ́ àárọ̀. Kò tí mò ń sọ yẹn, ká bá má tún padà sẹ́sẹ́ àárọ̀. And mark you, tí Fúlàní bá gba ìjọba, táwa Yorùbá sì wà Nàìjíríà, Ọlọ́run o, ẹ̀rẹ́rìn tí mo rí yẹn, because I know what they are going to do. Ìwọ̀nba tí Tinubu ṣe yìí bí wọ́n ní burúkú, wọ́n mọ̀ọ́mọ̀ fún support, hoping that ó máa jẹ́ran àwọn, but ìyẹn kọ̀ kò jẹ́ran wọ́n sìn. Bó tiẹ̀ tí kò jẹ́ pé ìyẹn náà ò tí ì ṣe bá a ṣe fẹ́. Tó bá máa ṣe bá a ṣe fẹ́ ni, ó ti yẹ kó bá wa secure ilẹ̀ Yorùbá yìí, kọ́kàn wa balẹ̀. But notwithstanding the little tó ń ṣe yẹn, inú Fúlàní ò dùn sí. The little tó ń ṣe yẹn, inú Fúlàní ò dùn sí. Ohun tó fẹ́ ni pé kí wọ́n máa pa kúkúrú, kó máa pa gúngùn, kíjọba yẹn kó máa wá dáwọ́ bo àwọn bí Buhari ṣe ṣe. They will have loved him like that. Ìgbà tó ń rí pé kò ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń gba gbogbo ọ̀nà náà, ṣe ń plan sí pé báwo làwọn ṣe máa gbádànù táwọn máa padà síbẹ̀ 2027.
Pásítọ̀ kan, mi ò nígbàgbọ́ nú ẹ, àáfàá sọ pé, pásítọ̀ sọ pé, àmọ́ bó bá ṣe ń sọ, àfi ká máa gbé síta káyé lè máa gbọ́, kán dẹ̀ lè máa rí pé tó ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ kí Tinubu náà fẹsẹ̀ méjèèjì múlẹ̀, kí Yorùbá náà fẹsẹ̀ méjèèjì múlẹ̀, ká lè dé lè rí ẹ̀ ògo. Mo gbọ́rọ̀ tí pásítọ̀ yẹn, bóyá Pásítọ̀ Adébáyọ̀ àbí kí ló ń jẹ́, mo gbọ́ gbogbo àwọn àṣírí tó ń sọ pé ó máa tú, pàápàá jùlọ lórí ọba Fúlàní. Wọ́n lọ́ba tó dẹ̀ lórúkọ ni, èmi ò ní dárúkọ anybody. Kí làṣírí tó fẹ́ ju wípé wọ́n ní evil plan tí wọ́n ń plan lábẹ́lẹ̀, pàápàá jùlọ fáwa Yorùbá àti Tinubu fún rẹ̀, because wọ́n fẹ́ fi ìyà yẹn. Ẹbí ò wá mọ̀ nǹkan tá a ṣe ní ìmẹ̀ṣẹ̀ Yorùbá tí Fúlàní sáwò pé ó di dandan àfi káwọn fìyà yẹn jẹ wá tòdì kọ́. Ẹ mọdún tán ti wà lẹ́nu ẹ̀, ẹ mọ yíà tán ti wà lẹ́nu ẹ̀ láti 1960. In fact, 18th century, látàyè Usman Dan Fodio lójú wọn ti ràn mọ́lẹ̀ Yorùbá yìí. Nígbà tán conquer north tán, ilẹ̀ Yorùbá náà wá wò pé the next region tó yẹ káwọn conquer kan tó lọ conquer east, so that the whole Nigeria will belong to them. And we were here shouting one Nigeria. They were there shouting the leader of Nigeria must be one of us. Ẹ jẹ́ n gbọ́, ẹ jẹ́ gbé pásítọ̀ yẹn wọlé ká gbọ́ nǹkan tí pásítọ̀ yẹn sọ.
Ọlọ́run sọ pé àwọn àṣírí kan máa tú ní ọ̀sẹ̀ tá a lò tán lánàá yìí. Àwọn tó wà nídìí Boko Haram, herdsmen, Tinubu tú àṣírí wọn. Mo rò pé ní àná bóyá àárọ̀ yìí, gbogbo àwọn ọmọ school tí wọ́n kó, wọ́n ti release gbogbo wọn. Advice tí mo kàn fẹ́ fún President Tinubu, kó túbọ̀ kó security sí gbogbo ibodè tó wọ ilẹ̀ Yorùbá. Ilẹ̀ kò sí ètò kan mi pẹ̀lú Nàìjíríà, ilẹ̀ Yorùbá gangan, gbogbo ibodè tó wọ ilẹ̀ Yorùbá, Ìgànná, kí ló ń pè é, Ìgànná, Òkè Ògùn, Owódé, Ìdíròkò, kí ló ń pè é, bọ́dà ọ̀nà Ṣẹ́rí àbí ọ̀nà Ṣakí, kókó Tinubu, President Tinubu, Olúwa rán mi sí yín ni o. Mi ò ní kankan bá yín ṣe, mi ò bá yín ṣọ̀rẹ́ o, mi ò dẹ̀ béèrè owó lọ́wọ́ yín o. Kó àwọn security sí gbogbo ibodè tó wọ ilẹ̀ Yorùbá, torí tẹ́ ẹ bá lè ṣe é, àṣírí máa tú gan, àṣírí máa tú gan. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ mi níbi gbogbo tẹ́ wà ní Nàìjíríà, ẹ má jẹ́ kó ń jẹ tán nílé yín. President Tinubu, gbìyànjú gbogbo àwọn láti lieutenant, major, captain lọ sókè bẹ́ẹ̀, fowó dí wọn lẹ́nu, owó pé dí wọn lẹ́nu. Ó rí i pé tó bá fowó dí wọn lẹ́nu, wọ́n ṣe àwọn ìpàdé kan kọjá lórí ẹ, àṣírí máa tú, agbára dẹ̀ máa jábọ́, àṣírí máa tú gan, inú ìwọ gan á dùn. Èmi ò support ẹ o, mi ò like ẹ for nothing. Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Iṣẹ́ tí Ọlọ́run rán mi lèmi ń jẹ́. Ẹ ṣẹ́rí mi ìjà yín láyà o, ẹ kàn má jẹ́ kó jẹ tán lé yín. Tẹ́ bá ti ń bu kóńgò ráìsì àbí kóńgò ẹ̀wà, ẹ tó gbìyànjú, ẹ tó dá padà. Àwọn blọ́gà gbogbo wọn á máa gbé. Ẹ má yẹ kó jẹ tán lé yín o títí ọdún yìí á fi parí. Torí mo rí pé ẹ̀hẹ̀n, ẹ̀hẹ̀n, èèyàn burúkú máa ń ran èèyàn burúkú lọ́wọ́. Wọ́n fẹ́ èèyàn burúkú àti èèyàn burúkú, wọ́n fẹ́ bára wọn jà. Ṣùgbọ́n èyí tó lágbára gangan, ó máa borí wọn. Ṣùgbọ́n lẹ́yìn ẹ̀, àwọn èèyàn burúkú yìí, wọ́n á máa wá dá ìṣẹ̀lẹ̀ kalẹ̀ káàkiri káàkiri láwọn angle kan. Gbogbo àwọn major, gbogbo àwọn junior officer and both senior officer, both navy, army, air force, Dangote, Dangote, àbí customer and immigration,
Immigration.
Immigration, àwọn ọlọ́pàá ajẹlójú onílé, ajẹlójú ológbò, Bribe gbogbo wọn, tẹ́ wọn lọ́rùn. Kó tẹ́ ẹ bá jẹ wọ́n ní gbèsè, ẹ lọ san, ẹ fún wọn ní allowance kọ́lẹ̀. Wo bí àṣírí máa tú, àṣírí máa tú. Àṣírí àwọn Fúlàní ni o, àṣírí àwọn Fúlàní ni. Kó o dẹ̀ wá Niger to Nàìjíríà, block ibẹ̀ dáadáa. Àṣírí máa tú o. Àṣírí ọba kan máa tú ní ilẹ̀ Haúsá. President Tinubu, ilẹ̀ Haúsá, àṣírí ọba kan, ọba tó lókọ jù láàrin wọn ni, àṣírí ẹ̀ máa tú. President, kò sí ní tẹ́lẹ̀ ṣe fẹ́mi o, èmi ẹgbẹ́ bí èmi kò sí ní tẹ́lẹ̀ ṣe. Mo mọjọ́ tí máa kú bẹ́ẹ̀ ti wá yẹn, mo mọjọ́ tí ó kàn jẹ́ pé kú yẹn ò dáa, mo mọjọ́ tí máa kú. Praise the Lord.
Hallelujah.
Ìwọ ni kó mọjọ́ tó máa kú ní tiẹ̀, kó Fèmí lẹ̀.
Ṣé ẹ ti gbọ́? Pásítọ̀ Adébáyọ̀ ó láṣìírí àwọn ọba wọn kan máa tú. Àwọn ọba wo? Ọba wo ló lágbára jù lé Haúsá? Ẹ jẹ́ á máa wò pọ̀. Mo mọ̀ pé bí bàbá yẹn ṣe sọ èyí tó farajò tó ń bẹ̀ tí mo mọ̀ ojú pé they are planning fervently to remove this man, torí wípé kò pay wọn, àwọn àṣẹ tó ń pa àwọn military kò pay wọn. Ó fẹ́ kí wọ́n gbójú sọ́hùn fáwọn. Àwọn Fúlàní yẹn fẹ́ kán gbójú sọ́hùn, káwọn máa pa kúkúrú, kán máa pa gúngún, kán máa jígbágbé jáwó gbé, kí wọ́n má sọ̀rọ̀ bíi ti Buhari. Nígbà tí wọ́n ka àwọn bíi 15 tí wọ́n pè ní sponsor of this terrorist, tẹ́wàá gbàgbé, wọ́n ka Túkọ̀ Mámúmọ́ àti Gumi àti El-Rufai, kódà àti Sultan of Sokoto. Túkọ̀ Mámú jáde, ó ń kọ lẹ́tà sí Attorney General. Ṣe rí àwọn ará bíi àyè gbà wọ́n gan ní Nàìjíríà o. Àwọn Fúlàní, àyè gbà wọ́n gan nílùú tá a wà yìí. They can do and undo. They believe this country belongs to them, and that is why we never blame anybody tó ń sọ pé àfi kí Yorùbá kúrò láàrin Nàìjíríà. That is why we always support them for saying that. Why? Because nítorí àwọn Fúlàní yìí ń ṣe fún wa is not acceptable. Kò sí single iota of one Nigeria lára wọn. They don't even believe in one Nigeria. What they have in mind is that pé àwọn jẹ́ ọ̀gá sí wa ní Nàìjíríà. They believe they are our boss and they believe anything must not touch their authority. Máàmù ní God láti máa kọ lẹ́tà sí Attorney General of the Federation. Kí ló ní kó ṣe? Ó ní kó retract message, allegation tó fi kàn òun lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ní kó reverse ẹ̀, kán sọ pé àwọn ò sọ bẹ́ẹ̀ mọ́. Ẹjọ́ ẹ̀kọ́ náà àbí àwọn náà nígbà tó wà tí wọ́n mọ̀ pé àwọn lágbára bọ́ọ̀ tiẹ̀ sí nípò, but they believe anybody tó bá wà nípò, inú àpò àwọn ló wà. Breaking: terrorism financier Tukur Mamu write Attorney General, demand retractions. Publisher of Desert Herald newspaper, Tukur Mamu, has written to the Attorney General of the Federation demanding the retractions of his profiling and designation as a terrorist financier. This was contained in a letter dated March 20, March 25, 2024. Ṣáná kọ́ nìyẹn. Written on his behalf by his lawyer, J.J. Usman SAN, addressed to the Attorney General of the Federation, which acknowledged copy was sighted by our correspondent. According to the letter, a 7-day ultimatum, ó tiẹ̀ tún fún wọn, ó tún fún wọn l'ultimatum. Gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ máa rógo o, ọ̀gá yìí ti kọ lẹ́tà o, ẹ̀yà ṣe yes sir. According to the letter, a 7-day ultimatum was handed down for the retraction of Tukur Mamu as a terrorist financier to prevent litigation. Yes now, èèyàn lè sue federal government ṣọ̀ṣẹ́ wọ́n ṣe ni Ọ̀gbẹ́ni wá wá fi parọ́ mọ́ mi. Ó yá, mú proof ẹ̀ wá, mẹ́rin ẹ̀ wá. We are counsel to Mr. Tukur Mahmood Mohammed Mamu, hereinafter referred to as our client, on whose firm and absolute instructions we relate with you on the above subject matter. Kaduna. Recall that our client was arraigned by the federal government of Nigeria, particularly before the Federal High Court, Abuja Division, in charge number FHS FHC/ABJ/CR/96/2023 between the Federal Republic of Nigeria versus Tukur Mamu Muhammad Mamu. In furtherance of this, it is remarkable to note that your office is currently prosecuting our client on allegations bordering on terrorism. Attached herewith is a certified true copy of the said charge marked as Annexure A for easy of reference. It is lamentable to observe that on 19/3/2024, while the case against our client is still pending, the social media was saturated by publication allegedly emanating from the authorized by your good office. However, the said publications was specifically made by the Nigerian Sanctions Committee, wherein our client was profiled and designated as a terrorist and terrorist financier. As at the time of this missive, no court of competent jurisdictions in Nigeria have designated our client as such. Attached herewith is a copy of the publications downloaded from the online marked as Annexure B, Annexure, bóyá Annexure dẹ̀ ni o, Annexure B, for easy of reference. It is a common knowledge that the administrations of criminal justice system in Nigeria is not only antithetical to but forbids media trial in whatever guise. We vehemently condemned the actions of the Nigerian Sanctions Committee, same being a violation of the rule of natural justice and prejudicial to our client, who is undergoing trial and whose trial is still pending in suit FHCIABJ/CR/96/2023. It is so sardonic and very disheartening that this publication is coming from the Nigerian Sanctions Committee, which ordinarily should be fueling the front burner in championing the cause for the sustenance of the rule of law in Nigeria. Albeit the Nigerian Sanctions Committee lacks the statutory mandate to pronounce on and to designate Mr. Tukur Muhammad Mamu as a terrorist financier, even when it is a notorious fact that Mr. Tukur Muhammad Mamu is undergoing trial. It is so particularly that the court has not made any pronunciation detailing him to be one. It is our firm position that the actions of the Nigerian Sanctions Committee is not just tantamount to the usurpations of the court power provided under Section 6 of the Constitutions of the Federal Republic of Nigeria 1999 as amended, but it is a mockery of the Nigerian judicial system. We have no doubt about the deliberate ploy to soil the name and the hard-earned reputations of our clients, in whose favor the constitutional right to the presumptions of innocence inures. By the publications above referred, it becomes crystal clear that the federal government of Nigeria is the complainant against our client, the prosecutor of our client, and now putting itself in a head-on collision with the judicial power of the court by assuming adjudicatory position thereon. Adjudging our client as a terrorist has eroded all the jurisprudential tenets Tenets of rules of natural justice. On the basis of the aforesaid, we demand in very clear and unequivocal terms the immediate retractions of the said publications within 7 days from the receipt of this letter dated 25th March 2024. Failure to comply with our client's demand, we will have no hesitations in seeking redress in the court of law for the ventilations of our client's grievances. The letter, which was copied the Chief Executive Officer, Nigeria Financial Intelligence Unit, said. Hey, ìjọba wọ́n ti ní láéláé kẹ́ ẹ gbé ọ̀rọ̀ yẹn wálẹ̀ pé má mú o, kò mọ nǹkan kan nípa terrorism. Bákan náà ni pé kò ń ṣe kan nínú àwọn tí wọ́n ń fún àwọn agbésùmọ̀mí lówó. Kò sọgbọ́n ẹ̀ kó má rí bẹ́ẹ̀, kò sọgbọ́n kí Nàìjíríà má rí bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé láyé ìgbà kan tí Nàìjíríà sì dáa, kò dìgbà tí wọ́n bá sọ fẹ́nikẹ́ni pé nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ rèé kó tó ṣẹlẹ̀. Mo máa ń sọ ní gbogbo ìgbà pé bàbá kan wà tí wọ́n pè ní Chief Ọbáfẹ́mi Oyèníyì Awólọ́wọ̀, Jeremiah Oyèníyì Awólọ́wọ̀. The man has it all. He really, really, really tried. Lórí ọ̀rọ̀ ìjọba, Awólọ́wọ̀ sọ ọ̀rọ̀ kan, ó wù mí kájọ gbọ́ lórí ọ̀rọ̀ jágbajàgba tó ń ṣẹlẹ̀ yìí ní Nàìjíríà. Awólọ́wọ̀ sọ báyìí pé Awo and the Rudiments of Awoism, celebrating the 115th posthumous birthday of Chief Obafemi Oyeniyi Ìyàndá Awólọ́wọ̀, GCFR. Taking few excerpts from some of his literary works, that is books, as below. No one should be left in doubt that the current challenges confronting Nigeria, insecurity, banditry, hunger, high-profile political corruption, profligacy and maladministration, are rooted in the feudal system and lackadaisical attitude by the first generations of our political leaders to mass education. Listen to Awolowo. Ntawo sọ̀rọ̀ o. Awolowo sọ pé one, for as for me, I don't think we should always blame a president's lapses on his advisers. As for me, I don't think we should always blame a president's lapses on his advisers. It is the duty of a president, as an educated and intelligent man, to know what advice is good or bad for his people. If he considers the advice just and public good, he will take it as he himself will have calculated the consequences of such an action. What is more, he should be able to use his own discretion as Mr. President. If he is in doubt, he calls experts from the universities where scholars must have done research about similar cases with particular consequences. Two, as the premier of the Western Region, I choose my minister on merit and because of their education standard and discipline. Every minister or adviser and top civil servant had to do his homework properly before bringing anything to a cabinet meeting or any other important meeting where it will be subjected to religious debate, rigorous debate. Where there are gray areas, expert opinion would be sought for the purpose of objectivity. As the premier, I had to follow all procedures rigorously and meticulously, always relating our decisions and actions to the public good. It is because of this service to the public that I often maintained that the office of the president or prime minister is not for pleasure. Unfortunately, in Nigeria, it looks as if The office of the president stroke minister stroke adviser is for pleasure, like dining and wining and carousing with women of easy virtue both at home and at abroad. 3. I would like to be remembered for helping to build a strong and united multi-ethnic state. I want to be remembered for creating the basis for an irreversible revolution in education, in the provisions of social justice in Nigeria. I have not yet succeeded in all this, but I have set a pattern which no other Nigerian can ignore. 4. In 1959, during the election that was to usher in independence in 1960, I embarked on an elaborate campaign in the north. I was using helicopter to campaign in every nooks and corners of the north. The most important aspect of the campaign of the Action Group was free education, life more abundant for the generality of the people, etc. Etc. Our manifesto was centered on the development of man. We worked so hard that the Sardauna of Sokoto, Ahmadu Bello, was forced to campaign, a thing he was never used to. My hope at that time was to liberate the North from illiteracy, ignorance, and the ranka dede mentality. If I had won the election, I would have put a lot of money educating the North in order to bridge the educational gap between that region and the western and eastern region. This was because I saw the lack of education as a stumbling block against political enlightenment of the whole region. Because they were not educated, the voters could not make up their own choices. Rather, the innocent people of the North had to be dictated to by emirs and the elite who fed them on a regular basis, whereas in the western region people could argue with their obas, could read manifestos and make an independent choice which party and which politicians to vote for. Unfortunately, all my effort to liberate the North from the cruel jaws of the oligarchy were frustrated by those who prefer the status quo to a new dawn of education advancement. You can see that even now, the educational gap between the North and South is increasing by leaps and bounds. All the talk about catching up is nonsense. How can you catch up with somebody who is running while you are crawling? But I think that the sooner five, but I think that the sooner than later, the leaders of the North will see the repercussions of their selfishness and carelessness in their attitude towards Western education. But the time will not be too late. And if they don't regret it or blame themselves for lack of foresight, the northern youth may ask their leaders some questions when they see the rate of development that goes with the educations in many parts of the southern region. They may then wonder whether it was in their stars or in the selfishness, carelessness, and lack of foresight of their leaders. If I had been given the chance in 1959 or 1979, I would have changed the fortunes of the North as a place that can be compared favorably with the South in terms of education, educational, social, and economic development. 6. It is generally agreed, and in any case, the fact stares us in the face, that in spite of our enormous economic potentialities, Nigeria is one of the poorest and most underdeveloped countries of the world. She had been in these shameful positions for very many times. We must not allow her to remain this way for such longer. All those who share the views that rapid development of Nigeria by Nigerians for Nigerians is a matter of necessity must agree with me, must agree to do first thing first, no matter to which political party they may belong. The first thing is the full development and full employment of every Nigerian citizen. 7. Do not enjoy while in office what you cannot afford while out of office. 8.
It will be seen, therefore, that the power to think clearly, correctly, and significantly is the greatest of all the powers that a man can possess. Chief Obafemi Awolowo was described as the best president Nigeria never had. Odumegwu Ojukwu, 1987. Live on, Papa Awolowo, in a home where joy shall never end. Ṣáàgbọ́n táwólọ́wọ̀ sọ. Ẹ bá mi share fídíò yìí, bóyá jẹ́ détí gbọ́ àwọn olórí wa. Gbogbo eight agendas tí máa yìí kọ sí bíbá ọ̀kẹ́ sọ pé eight points tí bàbá yẹn raise, kò ṣàṣàdànù ń bẹ̀. Nínú write up yìí, bàbá Awólọ́wọ̀ jẹ́ ká mọ̀ pé kí àwọn northerner blame orí ara wọn o. Ìtí Gumi sọ pé they first cheated because they were not educated, because they cheated them, because whose fault? Òun l'Awólọ́wọ̀ sọ yìí that kánà dìbò fóun. Ó lóun lọ sí, òun lọ as far as Sokoto àtàwọn northern state, helicopter lòun fi ń tọ̀ gbogbo ẹ̀ láti lè lọ máa campaign fún wọn pé I will prioritize education in this your region. I want to bridge the gap of education. Kí lẹ tún fẹ́ kó ṣe o? Ọmọ Yorùbá ni o. Bàbá yẹn gbìyànjú tó. So nobody is cheating anybody. Northerners ni o wish láti kàwé. Gumi should not should cease from giving us shit. Wọ́n revenge ni nítorí pé na Nigeria government does not care about them. Ńgbà tọmọ yín wà ńbẹ̀, kí ló dé tí ò dá iléèwé ẹ̀kọ́ fẹ́lẹ̀ fún yín? Ẹ sá lọ́mọ Fúlàní bí ọdún 8. Tó bá dẹ̀ wo gbogbo àwọn tí wọ́n ti rule Nàìjíríà, ẹ̀yin lẹ pọ̀ jù. Ẹ̀yin northerners lẹ pọ̀ jù. Nínú àwọn northerners yẹn, Fúlàní kó 90% lẹ́yìn Babangida tí kìí ṣe Fúlàní àti Abdulsalam. Ta ni ò tún ṣe Fúlàní nínú ẹ̀yin tó kù? So most of gbogbo yín tẹ́ jẹ tó jẹ president, Fúlàní ló pọ̀ jù. Northerners generally, lórí education, northerners generally, Awolowo really tried and you can see it. Òun náà la kà síta yẹn. Ó dẹ̀ sọ fún wọn pé this is a man that saw future. Ó sọ fún wọn pé tó bá di future o, tẹ́ ẹ bá rí gap tó wà láàrin ẹ̀yin àtàwọn southerners, you should not blame anybody but blame yourself. Ẹ̀yin lẹ gbà wọn láyè o láti wá dá free education lẹ́sọ̀dọ̀ yín, kẹ́ẹ̀dẹ̀ káwọn ọmọ yín lè were educated. As if he saw tomorrow. Look at what is happening in our own generation now. Wọ́n complain pé wọ́n cheat àwọn ò ní good education. Ànígbà kan náà ní kó lọ kọ́ nomadic school, as if àwa la kó bá wọn. Ó gbóró àwọn ayé fàmílétè tutọ́ yìí táwọn northerners ń jẹ yìí, kí n má ní northerners, táwọn Fúlàní ń jẹ, because àwọn náà nà lẹ́nu ní north. Tẹ́ bá gbogbo tí wọ́n ń dìmú, àwọn tó jẹ governors lé wọn lórí, àwọn tó jọba lé wọn lórí, Fúlàní ni gbogbo wọn jẹ́, torí pé wọ́n ti conquer wọn, torí pé wọ́n ti conquer wọn. Kò sí tí ó gbọ́ fúfú dènù wọn, kódà tó fi dórí Ganduje fúnra ẹ̀. They are all Fulanis. Irú yẹn, nígbà tí gbogbo wọn rule yẹn, kí ló dé tí wọn ò develop region yẹn education wise? Tabaka láti 1960, ìgbà tí northerner fi rule ló pọ̀ ju ìgbà tó other southerners tó fi rule lọ. Years tó fi rule ló pọ̀ jù since 1960. Àwọn náà gbéjọba fún, as a matter of fact. Lẹ́yìn ìjọba yẹn kọ́, àwọn míì tún jẹ, àwọn míì tún jẹ, àwọn míì tún jẹ, àwọn míì tún jẹ. Kí ló dé tí wọn ò ṣe program fún education nílùú wọn? Why tán fi ṣe remain illiterate? Kódà ọmọ secondary school ní north hardly ló lè fi sọ correct, simple and correct English. So It's not anybody's fault, it is their fault. Kẹ́ máa wá lo pé ẹ wọ́n torí pé wọ́n were educated, torí pé they feel cheated, that was why tí wọ́n fi go into banditry. Ah, bàbá ńlá bad excuse ni, unacceptable excuse. I believe ọmọ Yorùbá ti gbìyànjú fún yín, ẹ̀yin lẹ́ẹ̀fẹ́. So in the nutshell, sir, kí DSS bá wa fi Gumi pamọ́, kọ́ má release ẹ o. Ẹ bá wa fi pamọ́ in the next 8 years, ẹ fi pamọ́ síbẹ̀. That will be the best thing. Then I will still repeat it, ẹ proscribe Miyetti Allah. They have done more worst than any good in this country. They did not even do any good. Mi ò rí dáadáa kan tí Miyetti Allah ṣe sílùú yìí, mi ò rí. Instead, wọ́n constitute nuisance ní gbogbo ìgbà, wọ́n encourage, wọ́n build herdsmen ní gbogbo ìgbà, àwọn deadly groups ní gbogbo ìgbà. So I don't think such society supposed to still be living in this country. Ó yẹ kán ti proscribe wọn as terrorist group. So Mr. President, advice tèmi fún yín lé ní again, ohun tó rèé o. Àní táwọn ọ̀jọ̀gbọ́n sọ lórí tó ń ṣẹlẹ̀ sí ilẹ̀ Yorùbá, tó ń ṣẹlẹ̀ sí Nàìjíríà, òun lẹ́gbọ́ yìí. Tàwólọ́wọ̀ làkàyè, Pásítọ̀ Adébáyọ̀ ti sọ tiwọn. My prayer is that gbogbo àwọn tí wọ́n plan láti palẹ̀ wa run, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá ti wá o, lágbára Ọlọ́run Ọba, wọ́n bá ṣe ń gbé ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ló máa fi lù, wọ́n bá ṣe ń gbọ́ báyìí, wọ́n máa fi ṣera wọn ni lágbára Ọlọ́run láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.